Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bó ṣe dùn mí lọ́kàn ni mo ṣe jáde síta tó ń sọ wípé snitch ni mí. Àwọn máa ń rí mi káàkiri káàkiri orí pages. Nobody can stop me pé kí n má gbọ́ justice for Mohbad mọ́. Nobody. Kò lè, mo lè má sọ̀rọ̀, mi ò dẹ̀ ní sí ní window, máa wà ń bẹ̀, má kọ̀ máa gbọ́. Mi ṣáà kí n sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ọ̀dọ̀ Vengeance mo ti sọ̀rọ̀ àkọ́kọ́. Èyí tí 70 ló jẹ́ kí n sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì because of what she said about the lady I gave 20,000 on Monday. So she thought I'm a snitch. I'm not a snitch. Báwo ni mo wà lórí péjì Tóyìn Pèpèrèpè, wọ́n wá woman yẹn wá sọ̀rọ̀ ẹ̀ pé ilẹ̀ ẹlẹ́ lòún sùn pẹ̀lú ọmọ mẹ́ta àbí mẹ́rin. Nǹkan tó mú mi sọ fún Tóyìn yẹn pé kán ní kí lady yẹn send account details ẹ̀ níwájú Ọlọ́run àtèèyàn. Bí girl yẹn ṣe send account details ẹ̀ tán tí mo fún lówó, mo block girl yẹn. Ó tún lọ fi another number kí n add òun, mi add ẹ̀ mọ́. That's my life. Èmi ò ń wá ibi tí mò ń gbé yìí, àwọn ọmọ mi lọ̀rẹ́ mi, mi ń lọ́rẹ̀ẹ́ bọ̀ torí pé nǹkan tó ṣẹlẹ̀, mo máa ń fi ẹ̀kọ́ tí mo ti kọ́ ní program tẹ́ ń ṣe yìí, ó mú mi mọ ayé. Mo mọ ayé, mo mọ ẹni tí mo lè sá fún, mo mọ ẹni tí mo lè súnmọ́, mo mọ ẹni tí mo lè bá ṣeré. Ẹ̀kọ́ lèmi ń kọ́ nínú program tẹ́ ń ṣe. Ẹ̀kọ́, I'm learning every day, every day from this. Ẹni tó bá lóhùn òrí tó ń gbámú nínú program yìí, kẹ́ni yẹn lọ sódò kó lọ wẹ orí ẹ̀. Èmi ò parọ́ mọ̀yàn. Wọ́n gbé kábíyèsí síta báyìí kọ́ ní kémi àti ẹjọ́ face. Nǹkan tí mo gbọ́ látẹnu wọn ni mo máa sọ síta because mi ò gbowó lọ́wọ́ wọn, àmì ò dẹ̀ gbowó lórí TikTok. Mi ò torí pé kí n má bàa ní problem náà, mi ṣe ń gift because wọ́n máa sọ pé wọ́n wá ń fi gift ra èèyàn lórí TikTok ni. Bẹ́ẹ̀ mi ṣe ń gift pé gift sì kọ́ ní àrùn wọ́n tún ti dé, wọ́n wá fi gift gbé èèyàn lọ ni. Bí ẹ̀ mo ṣe rọra jókòó. That's the first time Tóyìn Pẹpẹrẹmpẹ ló jẹ́ kí n ṣe. Mo dáwó sí GoFundMe lẹ́ẹ̀mejì sẹ́mẹ́ta. Kò dẹ̀ sí owó tí wọ́n ń dá fún bàbá Mohbad lórí gbogbo program tèmi kìíní tí mi ò kí ń ṣe. Bọ̀ nǹkan tí mo kọ̀ tí mo wá clear láàárọ̀ yìí ni wípé anybody tó bá ti ń rí mi lórí program ẹ̀, kọ́ má ní lọ́kàn ẹ̀ pé snitch ni mí. I'm not a snitch. Snitch for who? Ẹni tí ò bọ́ mi àbẹni tí ò gàrí mi. In the little way, I'm okay. Ẹ ṣe gan ni. Nǹkan tí mo ní kí n clear ara mi nìyẹn. For people calling me snitch, I'm not a snitch. Ẹ ṣe gan ni, Daddy Ishaq.
Thank you. Ṣe rí sọ́mùrì nǹkan tẹ́ sọ ní àárọ̀?
Mr. Isaac, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí mummy sáré dáhùn. Ẹ jọ̀ọ́, má bínú sà. Ẹ mummy, sorry ma, ẹ jọ̀ọ́, ẹ ọ̀túnba wo lẹ́ ń sọ yẹn? Ṣé ètò wà lọ́dọ̀ tó mú àlọ́dọ̀ bàbá nù ni?
Mi ò mọ ẹni yẹn.
Kò ń ṣòun sẹ́, Tèmítọ́pẹ́, Ọ̀túnba Tèmítọ́pẹ́ ni.
Mo ní nọ́mbà ẹni yẹn lọ́wọ́.
Ẹ right, ẹ right.
Mo ní nọ́mbà.
Madam Ìyábọ̀, ẹ right. Ó máa ń threaten èmi náà, ó máa ń kọ fake petition fún mi.
Ìjọ́ tí mo bá Ìjọ tí mo bá the first time tí mo máa kọ́kọ́ sọ̀rọ̀, in tí mo mọ̀ ni mo sọ lórí ọ̀rọ̀ DNA ibẹ̀ ni mo fi ní àwọn òsì tó kù àtàwọn tó kù fi ń pè mí pé snitch ni mí. Wọ́n ní pé tí etí ò bá gbọ́ yìnkì, inú òkè máa ń bàjẹ́. Daddy, ẹ̀yin àgbàlẹ̀ sọ bẹ́ẹ̀. Ó ní àwọn nǹkan tí mo gbọ́ ṣùgbọ́n tí mi ò ní sọ. Ó ní mo ṣe sọ ní ọjọ́ yẹn wípé tá a bá ní gbàǹjà lélẹ̀, àbàtà ní. Tá a bá wá sọ wípé gbàǹjà ló ṣẹ̀, tó bá jẹ́ pé obì àbàtà ní ẹ̀ṣẹ̀ wà lọ́wọ́ ẹ̀, nígbà tí àbàtà bá ti kó ẹ̀sùn ẹ̀ṣẹ̀, kí la fẹ́ fi sọ fún gbàǹjà wípé nǹkan ló ṣẹ̀? Daddy, òwe ni mò ń pa. Èmi ò sọ wípé kó má ṣe paternity, and which I stand on. Kò dẹ̀ síbi tí wọ́n ti máa kó tó di pé Naira Marley kọta ni bàbá baby lèmi ti máa ń kọ́ sí gbogbo platform tí mo bá wà. DNA is needed. Ta ni bàbá baby? Is because of what I had. Tèmi ò dẹ̀ ní sọ, tí mi ò dẹ̀ ready láti sọ. But èmi àbẹ̀ kan ni mò ń bẹ bàbá àti gbogbo àwọn tó bá fẹ́ ṣe DNA bàbá ọmọ yẹn. Ó guide jealously. Mo fi títóbi Ọlọ́run ọba bẹ̀ yín. Ṣe rí níbi, ẹ jẹ́ kí n bẹ́ ọ̀rọ̀ kan, mi ò ready láti sọ. Ọmọ Èkìtì ni mí. Ẹni tó bá jẹ́ Èkìtì, ó ní òkè kan tó wà between Ìlàwẹ̀ àti Ẹ̀rìjìnà. Wọ́n máa ń bọ òkè yẹn. Wà fortunate, ọ̀rẹ́ mi kan wà ní Ìlàwẹ̀ tí mo rán níṣẹ́. Kò sẹ́ni tó lè sọ pé Wùnmí kọ́ ló pa Mohbad. Wùnmí bá lè jáde síta níta gbangba, kó gbé ògùn dání, kó fi búra wípé tóun bá mọ̀ nípa ikú Mohbad, kógun má ṣe òun ṣàkàṣàkà, wípé tóun bá mọ̀ nípa ikú Mohbad, kógun pa òun láàrin ọjọ́ 7. Kí Wùnmí kó gbé kinní síta, kó gbé ní live, kí gbogbo èèyàn máa wò ó, kó wá fi Wùnmí sílẹ̀. But she cannot do it. Orí òkè tí mò ń sọ fún yín, bá sọ wípé Christian ni mí, but mo believe nínú ìṣẹ̀ṣe. Òrìṣà tó wà lórí òkè yẹn, ó lè wà ní Amẹ́ríkà ń bí báyìí, kẹwàá débẹ̀ kẹ má rí bọ̀. Tó bá débẹ̀, ṣìnáàpù náà máa gbé fún un fúnra rẹ̀ ló máa gbà lọ́wọ́ yín. Tẹ́ bá ti débẹ̀, ẹ̀ẹ́dẹ̀ ní rí, ẹ̀ẹ́dẹ̀ máa gbóhùn ẹ̀. Ojú kan ṣoṣo dẹ̀ ló ní. Ẹni tí mo dẹ̀ rán lọ síbẹ̀ dẹ̀ sọ fẹ́mi wípé ẹni yẹn dárúkọ Wùnmí àtàwọn méje. Who are the seven? I will never lie. Èmi ò ní parọ́, mi ò ní parọ́ bàbá. Bọ̀ bẹ́ẹ̀ ṣe ń pariwo yẹn ni kẹ́ máa pariwo. Bọ̀ bẹ́ẹ̀ bá lọ síwájú, ẹ lọ sẹ́yìn. Gbogbo àwọn tó ń bully Mohbad láti wákàtí lọ kó tó di pé wọ́n charge ẹ̀ sí court, ẹ máa dárúkọ wọn. Ẹ jẹ́ ká gbé, ẹ jẹ́ ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ẹ lọ gbé ọ̀rọ̀ yẹn láti ilẹ̀ pẹ̀pẹ̀. Ẹ má jẹ́ ká sọ wípé lágbájá báyìí ló pa Mohbad, nítorí lágbájá báyìí la ṣe pa Mohbad. Àwọn tó bully Mohbad ńkọ́? Àwọn tó wà nínú ilé pẹ̀lú Mohbad ńkọ́? Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ń jẹ́ lọ́sẹ̀ ńkọ́? Yẹ́ ẹ̀ ńkọ́? Má bínú sọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó lè bí many people nínú, but ẹ jẹ́ ká mú lìkì àti gbàǹjà sẹ́gbẹ̀ẹ́ ara. Tá a bá ṣe ń sọ ti lìkì, ká máa sọ ti gbàǹjà. Bàbá, ẹ ṣé gan ni sà.
Ẹ ṣe, mummy.
Ẹ sà.
Parí summary ń tẹ ilé ìtẹ̀sùn láàárọ̀ tí a dẹ̀ rí reaction ọba sometimes in June, tó bá sọ wípé bóyá June yẹn, mi mọ̀ bóyá ẹ̀yin ṣe ń jọ ń bá ẹ̀yin ṣe ń sọ̀rọ̀, that is June.
Rárá sà, mi bá June láti rárá, mi bá wọn sọ̀rọ̀ mọ́ sà.
Mọ̀ because ní June àwọn wọ́n issue statement.
Mi bá wọn sọ̀rọ̀ mọ́ sà.
Wọ́n dẹ̀ ní wípé he never met or interacted with late Aloba, his wife, or any member of his family.
Bẹ́ẹ̀ ni sà.
We hope this will put an end to the act of dragging him into the matter. Ṣé àwọn pé lẹ́yìn ìgbà tẹ́yìn cut off yẹn, àwọn ọba dẹ̀ wá deny pé òun tiẹ̀ mọ Mohbad, Wùmí àbí any member of his family. Àárọ̀ mo dẹ̀ gbọ́ tẹ́ sọ wípé wọ́n kọ́kọ́ gba ọmọ yẹn àkọ́kọ́, later ni wọ́n deny náà wò pé bóyá Wùmí àwọn gbọ́ àwọn kankan pa ẹ̀ làwọn fi ń deny pé bóyá àwọn gangan kọ́ làwọn lọ.
Bẹ́ẹ̀ ni bàbá, ṣe mọ̀ wípé ẹ̀yin àgbà náà lẹ máa ń sọ, ẹni kò sí ẹni tó jẹ́ fi àwo tó nù, ọ̀bẹ tó nù ká fi jẹ iṣu. Then bàbá, ẹ jẹ́ kí n fò ó. Ìjàpá ní tá a bá ti sọ̀rọ̀ débi oníkàfó, because mi ì fẹ́ kí àwọn tó gbé ọkàn lọ síbẹ̀ wípé ibẹ̀ ni ikú Mohbad ti wá, mi ì fẹ́ kán sọ wípé mo wá divert wọn ni. Bàbá, ẹ jẹ́ ká fò ó.
Mo fẹ́ kẹ́ mo mọ nǹkan tẹ̀mí náà sọ ni pé ṣe rí, I even like how you try to emplace ntẹ́ ẹ fẹ́ sọ lórí ntẹ́ ẹ gbọ́ ìyókù.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìyókù ẹni kíkà open mind wa, ká má dúró lórí pé assumption ẹyọ kan, ẹ̀yin dúró lórí paternity, ntẹ́ ìmọ̀ lórí paternity.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Lórí paternity yẹn lèmi náà ń fẹ́ bá yín dúró, mi fẹ́ tí ì lọ sí pé ká extend ẹ̀. Ẹ̀rí pé láàárọ̀ mo fẹ́ extend ẹ̀ pé ah, Mohbad ó bímọ lẹ́pìrì, wọ́n nà ní June, ọlọ́pàá dẹ̀ ló ń pe gbogbo suspect. Ara àwọn suspect kan dẹ̀ dárúkọ nígbà téèyàn sọ pé èèyàn kan ló ń nà òun, ọba ló dẹ̀ orúkọ ọba ló dẹ̀ ń lò. Èmi rò pé ọba náà wà nù suspect tí wọ́n pè ń gbà yẹn. Lèmi rò wípé ọba tó ti meet ìyàwó ẹni yẹn rí tẹ̀ nǹkan gba náà wò pé ah, káwọn pípì má máa kó bá mi àbọ̀rọ̀ ọmọ tí mo accept àbí nǹkan kan ni, bóyá ọba clear ara wọn, bóyá wọn clear ara wọn gbà yẹn. Ọtí tọ́lọ́pàá ni sọ fún wa ni wípé wọ́n invite Mohbad ńgbà yẹn pé kò yọjú. So èmi wá ń wò ó sí wípé
Bàbá, ẹ jẹ́ kí n wá bi yín léèrè ọ̀rọ̀ kan sà. Jẹ́ kí n bi yín léèrè ọ̀rọ̀ kan torí mo wà ń bí iṣẹ́. Ẹ jẹ́ kí n bi yín léèrè ọ̀rọ̀ kan sà. Ẹ̀yin àgbà náà lẹ́ ń sọ wípé àjẹké lánàá, ọmọ kú lónìí, ta ni ò mọ̀ pé àjẹ́ àná òun ló pọ̀ ọmọ jẹ? Mi ì ní pé kábíyèsí ló pa ọmọ òun, ṣùgbọ́n mo nǹkan tí mo fẹ́ ká rò ní wípé àbúrò Elégùṣì jáde ní Sam Larry ń bá Wùmí sùn, ó gbé àjẹkù fún ọba. Ah ah. Bàbá, àní èmi ò fẹ́ sọ̀rọ̀ kankan mọ́. Àdúrà tí mo kàn ń gbà ní pé ẹ jẹ́ kí wọ́n ṣe DNA yẹn, kán guide ẹ̀ jealously. Gbà yẹn lọ̀rọ̀ tó sọ, bàbá.
Ṣé wà but mo tún mo ń
Because tí kì bá ń ṣe bẹ́ẹ̀, báwo ni PS, báwo ló ṣe jẹ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Mi sọ fún yín láàárọ̀, mo ní nǹkan tó fa ìjà èmi àti wọn ní paternity ọmọ yẹn. Bàbá, tẹ bá mọ̀ pé ẹ̀yin lẹ ní ọmọ yìí, ẹ pé bàbá Mohbad.
Ẹ pe ọba báyìí, ẹ pe ọba báyìí, ẹ pe ọba báyìí, ẹ pe ọba báyìí. Èmi ni mo ní ọmọ ọwọ́ lágbájá, ṣùgbọ́n èmi kọ́ ni mo pa lágbájá. Nǹkan tó dìjà wa nìyẹn tẹ́mi fi block wọn láti January 14, 2024. Àti gbà yẹn, èmi ò mọ nǹkan kan pa àwọn mọ́sà. Nǹkan tẹ́mi dẹ̀ gbọ́ òun ni mo sọ yẹn.
Ẹ ṣé mà.
Tẹ́mi gbọ́ lẹ́nu wọn òun lèmi sọ yẹn. Mi ò lè parọ́ mọ́ wọn. Tán bá dúró báyìí, a sọ̀rọ̀ níṣojú wọn.
Ẹ ṣé mà.
Mi ò lè parọ́ mọ́ wọn.
Mo ń wo experience, mo ń wo background yìí ni mà. Background in security service. I know you be confidential and technical.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Ẹ bá get it ní ilé. Àwọn pé bẹ́ẹ̀ sọ yìí mi, I cannot be asking you pé ah, evidence dà, but mo believe pé ntẹ̀yìn sọ yìí náà, in case there is denial tomorrow, do you have concrete evidence tẹ̀ lè mọ̀ pé ah, tí nǹkan bá dé mo lè fi back
Ó yé mi sà. Bàbá tó bá ti di pé denial wà lọ́la, kí wọ́n pe bàbá yẹn síta, kán pè mí, kájọ fèsì ara wa, kán gbé wa sí orí tẹlifíṣàn. Kájọ ṣe fẹ́ ẹ ẹ bóòlù ẹ ti máa ń pè é tẹlifíṣàn irú tí kí náà ti ń pè é, Naira Marley ṣe pẹ̀lú court.
Okay. Like a Zoom
Bẹ́ẹ̀ ni sà.
conference meeting. Okay.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Virtual meeting. Okay.
Bẹ́ẹ̀ ni sà.
Okay. Ẹ rí ibi tẹ́ sọ̀rọ̀ dé.
Kí ni mo fẹ́ Daddy, kí ni mo fẹ́ gbà lọ́wọ́ wọn? Kí ni mo fẹ́ rí gbà nídìí ìbàjẹ́? Tí nǹkan tí mo fẹ́ rí gbà nídìí ìbàjẹ́? But I know who I am.
Mummy. Mummy, ẹ sọ wípé ẹni wọ́n ń threaten yín.
Bẹ́ẹ̀ ni.
Mr. Isaac, ṣe gbọ́ nǹkan tí wọ́n sọ bẹ́ẹ̀? Gbogbo nǹkan tí ìyá yẹn sọ, at least tí wọ́n bá tiẹ̀ believe, wọ́n yẹ ká tiẹ̀ lè believe 60% ńbẹ̀. Láti lọ máa threaten wọn US náà, wọ́n ẹ̀ka máa frustrate wọn, ẹ̀ mọ̀ pé kò ń ṣe nǹkan tó kéré.
So torí ẹ̀ ní gan ni mo ṣe wá jáde wípé yàtọ̀ first, mo fẹ́ sọ̀rọ̀ lórí program kan fún ní last week kan fi ń dá mi, mo kúrò ń bẹ̀.
Àjà yín máa o, network ni mà o, network ni mà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, wọ́n ti ń flag, ẹ jọ̀ọ́. Wọ́n ti ń flag.
Ibì kan ṣoṣo tí mo dẹ̀ ti ń sọ̀rọ̀ kò ju ọ̀dọ̀ Vengeance lọ.
Please.
Ọ̀rọ̀ tí 87 ti sọ òun ló mú mi gòkè sórí ọ̀dọ̀ Tóyìn Peperempe. What I hate in my life, nǹkan tí mi ò jẹ́ kéèyàn ni mo jẹ́. I'm not a snitch. I am not a snitch. And kò dẹ̀ sẹ́ni tó lè lé mi kúrò lórí pé kí n má gbọ́ justice for Mohbad, because bí mi tiẹ̀ sọ̀rọ̀, èmi máa ń rẹ́rìn-ín, mo dẹ̀ máa ń rẹ́kọ̀ọ́ kọ́.
Mummy Ìyábọ̀. Mummy Ìyábọ̀, ṣe rí ti snitch yẹn, ẹ má bínú. Èèyàn burúkú ó ti bà èèyàn rere jẹ́. Bí àwọn èèyàn ṣe ń ṣe these days náà ṣe sọ bẹ́ẹ̀ yẹn. Ṣó ti eyín mà? Àwọn èèyàn pọ̀ tẹ́ pé wọ́n kàn wọ́n snitch on àwọn èèyàn. Ṣó ti eyín? On this justice, àwọn snitch ló pọ̀ jù.
Lady Comfy.
Ẹ má bínú, ẹ má bínú sí statement yẹn.
Lady Comfy, ẹ dúró ná.
Ṣó ti eyín mà?
Ó ti yé mi. Ṣé látìgbà tẹ́ ẹ ti mọ̀ mí, ṣé mo fìgbà kan má gbé ojú mi síta rí? Kí ni mo fẹ́ hide ojú mi fún? Ilẹ̀ hide ojú mi ṣé bíi ti àwọn daddy mi yóò àwọn daddy mi.
Mummy, ẹ níjà tí gbójú yín jáde sórí social media torí àwọn olórí burúkú, àwọn table platform.
Èmi side
Ẹ má expose ara yín mà, ẹ jọ̀ọ́ mà. Torí àwọn anti justice, ẹ má expose ara yín. Torí wọ́n máa Olórí burúkú ni wọ́n, wọ́n máa threat yín gan.
Kí ló fẹ́ ṣe fún mi?
So
Èmi ò lọ sórí platform wọn. Wọ́n fẹ́ ṣe fún mi, èmi ò mọ nǹkan tó fẹ́ sọ bẹ́ẹ̀.
Ẹ kì í ṣe ẹ kì í ṣe snitch mà, ẹ kì í ṣe.
Èmi ò ń lọ síbẹ̀, mi mọ tẹ́mi platform ń sìn, mi mọ anybody yàtọ̀ sí ọ̀dọ̀ ẹ̀kan fi Vengeance, Daddy York ish. Ìjọ tí àǹtí eighty ti sọ wípé báyìí báyìí báyìí, ìjọ yẹn mo máa kọ́ dúró ìṣẹ́jú 5, máa kúrò ńbẹ̀ because mi ìfẹ́ kéèyàn máa rò bíi pé bóyá mo wá ṣàmì ni. But ìjẹta wọn á ti sọ, ó dẹ̀ ti tán síbẹ̀.
Mummy, ṣe rí Mo publication June yẹn, mo wo publication tó bá ṣe ní June yẹn, ọba gan tún jáde wípé láti bẹ ọlọ́pàá pé kó jọ ká ṣiṣẹ́ takuntakun láti investigate.
Sá. Ṣé June last year?
Yes, ní 2024.
Daddy, ẹ̀mí ìmọ̀ anything pa yẹn mọ́ sà.
Mo mọ̀, mo mọ̀, mo kàn ń sọ nǹkan kan ni pé sábà pé based on advice tí yín pẹ̀lú wọn wò pé ìgbà tó bá gan tún lè challenge ọlọ́pàá, kí wọ́n ló dé tí forensic wá di tọ́lọ́pàá ò lè ṣe láti gbà yẹn di sí.
Mi ìmọ̀ anything pa yẹn mọ́. Bẹ́ẹ̀ni sà. Ó ní mo ṣe ń sọ fún yín wípé daddy, ẹ máa ẹ farabalẹ̀ kẹ́ gbọ́rọ̀ mi. Ó ní mo ṣe ń sọ fún yín wípé kì í ṣe paternity nìkan ló wà nídìí ọ̀rọ̀ Mohbad. Mo gbé nǹkan kan jáde lórí page Mummy Comfy ní ọ̀dọ̀ Ada Universe ni mo ti lọ gbé kinní yẹn jáde. Ó ní ọ̀rọ̀ kan tí wọ́n sọ níbẹ̀. Daddy, ṣe bí èèyàn kan ló dá ọ̀rọ̀ pé ọba ló ní ọmọ, ọba kọ́ ló ní ọmọ sílẹ̀? Ṣé bí ọ̀rọ̀ kan là ń sọ kó tó di pé ọba ló ní ọmọ, ọba kọ́ ló ní ọmọ? Ṣé kì í ṣe diversion ni ní gbogbo ìgbà yẹn? Ṣàmì pé ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé ọba ló ní ọmọ, ọba kọ́ ló ní ọmọ, ó ní wọ́n divert wá kúrò níbi tó yẹ ká lọ.
Bẹ́ẹ̀.
So kí ló dé tá a padà sórí bullying, ká padà sórí méjèèjì? Ó ní mo ṣe sọ pé ká gbé lìkì sẹ́gbẹ̀ẹ́ kan, ká gbé gbàǹjà sẹ́gbẹ̀ẹ́ kan.
Mummy, ṣe rí Mummy, ṣe rí ìdí tí a ṣe lè padà sí bully mọ́?
Kí ọmọ yẹn lè ti.
Ṣó ti eyín mà? Tá a bá mú Wùmí dáadáa, ṣe mọ̀ pé ń sìn àwọn Naira Marley àti Sam Larry, wọ́n làwọn ò sí nílé, a dẹ̀ mọ̀ pé wọn ò sí nílé. Now a lè bí ó máa dàbí ìgbà tí bí ìgbà tá a bá ń waste time ara wa ni, tá a bá ń da omi sórí ẹyin. Ṣe mọ̀ pé a kàn ń waste time ara wa nìyẹn?
No, Àǹtí Comfy, Àǹtí Comfy,
Omi ò lè wọnú ẹyin. Tí a bá mú Wùmí dáadáa, tá a bá mú Wùmí dáadáa, Wùmí máa kàn tẹ́ ọlọ́pàá ṣiṣẹ́ tẹ́ ẹ kàn ṣe ni, Wùmí máa confess.
ẹ mú sùúrù.
Ó máa ní kì í ṣó, ó máa ní ó lè sọ pé bóyá àwọn Naira Marley àbí Sam Larry ló rán àwọn boys wá. Ó lè sọ pé àwọn ló rán àwọn boys wá, but she's not ready to say anything. So a lè sọ a lè sọ̀rọ̀ lọ sí bully.
Ẹ máa gbọ́ nǹkan tí mo sọ fún yín. Ó ní ṣé bóun ló sọ wípé "You killed the nigger, come and take your trophy"? Was she not the one that go there and collected the trophy?
Yes.
Mummy Ìyábọ̀, ẹ fẹ́ sọ̀rọ̀ nípa
Ah, ẹ wo, ẹ bá wa ẹ mute, ẹ mute, ẹ mute kinní yẹn, ẹ mute, ẹ mute.
Ẹ wo, a máa sọ́ngbà míì, ẹ jẹ́ gbàgbé ẹ̀. A máa sọ́ngbà míì, ẹ ṣe torí pé ibi iṣẹ́ ni mo wà. A máa sọ nígbà míì. Daddy gan ló jẹ́ kí n daddy Ishaq ló jẹ́ kí n gòkè, àti ọ̀rọ̀ tẹ́ sọ yẹn òun ló jẹ́ kí n gòkè bẹ́ẹ̀, kí n dẹ̀ kí ara mi pé mo lè má gòkè any platform mọ́, but mi ò kí n ṣe snitch. That was all. Nǹkan tí mo ṣe jáde nìyẹn. Ẹ ṣé gan ni, God bless you. Ẹ jẹ́ àti kan fi ẹ drop mi.
Ó ga.
Thank you, Mommy Comfy.
Ah, bóyá Vengeance Bóyá Vengeance dẹ̀ fẹ́ béèrè nǹkan lọ́wọ́ wọn ni.
And thank you. Ìyábọ̀.
Vengeance, ṣe ẹ fẹ́ béèrè question àbí?
Ah, Thank you very much, General Comfy. God bless you for all you do. Gladiator Iyabo Yenide, I believe you are in the comment section. Please, you are a free woman. So make sure you keep going to any platform as you want to. Your voice is important. You are not a slave of your own expression. Nobody can gag you.